Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣèyí ọmọ Mákindé ti ṣèyí o.
Oya, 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 right now.
Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé. Ó ṣe yóò dẹ́kun tẹ̀lé náà. Ṣèyí Mákindé. Ó ṣe yóò dẹ́kun tẹ̀lé náà. Ṣèyí Mákindé. Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní kí ẹ Ṣèyí Mákindé. Lójú àti lẹ́yìn, ojú ọjọ́ bá láyé wà ọlọ́dún o. Ṣèyí Mákindé. Ṣèyí ọba tí wọ́n bí yóò jọ. Àwọn aláàtí wà bí yóò jọ. Ẹkú àdótì, ọmọ olókùn máa pa wá. Gbogbo ẹbí ní ọdún bẹ́ẹ̀ lọ wọ́n rẹ̀ o. Ṣèyí Mákindé. Ṣèyí ṣe. Ṣèyí ṣe. Omi lórí Olúwa. Ṣèyí ṣe. Omi lórí Olúwa o. Ìlérí o. Ṣèyí. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. 4 by 4. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ayọ̀ mi. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ayọ̀ mi.
Oya, everybody go down.
Ẹ mú kí yín o.
Àwọn táwọn dé o.
Ẹ kú ẹ̀yin kábíyèsí bàbá wa o. Ẹ mo bá ládùúrà gbogbo wa náà ní àgbẹ̀yìn àwọn arúgbó wa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tí ẹ wá síbí lénìí fún ayẹyẹ ìkẹyìn bàbá wa kábíyèsí Ọba Lámídì Adéyẹmí the third. Ẹ mo kí gbogbo ẹ̀yin tí a jọ ń ṣe ìjọba tẹ́ wà ń bí lénìí, mo kí yín o. Mo kí gbogbo orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n wà ń bí lénìí, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olóyè bàbá náà, mo kí yín. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, mo kí yín. Ẹ̀yin ìgbìmọ̀ aṣòfin tìpínlẹ̀ Ọ̀yọ́, speaker àti gbogbo honourables tẹ́ wà ń bí, especially mo kí minority leader náà o.
You dey block people See now, don't do that.
Torí pé èèyàn mi ni.
It's not good. You dey block people at the back.
Mo kí yín. Ẹ gbogbo ẹ̀yin
You go dey work for governor.
ilé ìgbìmọ̀ ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, House of Reps tẹ́ wà ń bí, through skimẹ̀, mo kí gbogbo yín náà.
Mi ò mọ nǹkan tó ń yà náà.
Ẹ̀yin distinguished senators tẹ́ wà ń bí, mo kí ẹ̀yin náà. Mo kí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo kí ẹ tó wá ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, deputy governor Ọ̀ṣun, mo kí yín.
Ẹ mo kí brọ́dà mi náà, ẹni tó díje nínú ẹgbẹ́ wa láti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Adeleke, mo kí yín o. Mo kí ajagunfẹ̀yìntì tí wọ́n ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti administrator ní Èkó, Gọ́vnà Ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá, mo kí yín. Reverse protocol is always very difficult. So ẹ̀yin tí mi ò bá kí nínú protocol yẹn náà, mo fi àsìkò yìí mo fi kí yín. Ẹ̀yin oníròyìn, mo kí ẹ̀yin náà o.
Ẹ ṣé o.
Torí ẹ̀lẹ́ máa lọ kọ ẹ̀kọ́ púpọ̀ ń pa wá sí i. Ṣùgbọ́n mo mọ̀ ẹ́ bẹ́ẹ̀ ní kọ́, torí báwọn aráàlú á bá yín jà, so mo kí yín. Ní ọjọ́ ìní, celebration ni fún wa. À ń celebrate a life that was well lived, an impactful life. Màá share one or two things pẹ̀lú wa ní relationship tí mo share pẹ̀lú kábíyèsí. Àwọn èèyàn lè máa feel pé bóyá kábíyèsí àti Ṣèyí wọ́n ń jà nígbà kan, kò rí bẹ́ẹ̀. Ní 2015 tí mo jáde pé mo fẹ́ jẹ governor, everywhere tí mò ń lọ, wọ́n á jó lọ, mò ń wẹ̀yìn ẹni wọ́n ṣe fún mi. Wọ́n ní kò séwu, kò séwu lóko àfi gìrìrì àparò. Ṣùgbọ́n ìgbà tí election yẹn dé tó lọ, mo rí i pé ewu wà lóko Lóńgẹ́. Lóńgẹ́ gan fúnra rẹ̀, mo rí i pé ewu ni. Bọ̀ kábíyèsí wà lára àwọn tí wọ́n sọ òótọ́. One night mo wá bá kábíyèsí. Kábíyèsí ní Ṣèyí, kíní yìí kò lè ṣeé ṣe. Wọ́n dẹ̀ sọ ìdí fún mi. Wọ́n ní structure ni, o ò ní structure. Tí mo bá sọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní Ṣakí ńsìn, ẹ jẹ́ ká wá information nípa kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ìwọ náà ni wàá dìde ní iwájú mi sìn, wàá sáré lọ sí Ṣakí, wàá lọ find out, wàá tún padà wá pé nǹkan bá báyìí ló ń ṣẹlẹ̀. Pé láti ṣe governor kò possible tó o bá ní structure, tó o láwọn tó o trust, tó o lè pè. Wípé bóyá Ṣakí ni o, Ìgbẹ́tì ni o, Ìwérelé ni o. Láti sọ fún ẹ pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ tí wọ́n á dẹ̀ sọ tòótọ́ fún ẹ. Ẹ mú ní bàbá, well, a ti wà nínú odò náà lélẹ́yìí. A lè máa ká òtútù. And when the election came, I lost. Ṣùgbọ́n ó wà nínú àkọọ́lẹ̀ and my own record pé lára èèyàn kan, méjì, mẹ́ta tí wọ́n sọ òdodo ọ̀rọ̀ fún mi, kábíyèsí jẹ́ kan nínú wọn. Lẹ́nu ìgbà tí Ọlọ́run gbàdúrà mi tí mo di governor, alẹ́ ọjọ́ kan náà mo wá bá bàbá fún advice. Bàbá wa sọ ìtàn fún mi pé báyìí eléyìí bó ṣe wà ń bì nìyẹn, eléyìí bó ṣe wà ń bẹ̀ yẹn nìyẹn. Wọ́n á ní bàbá, báwo lẹ ṣe mọ gbogbo ìtàn yìí? Bàbá ní o mọ ìjọ tí mo ti wà lórí àga yìí tí mo ti di kábíyèsí, pé mo tó bá jẹ́ ọ̀bọ lẹ́sùn mọ́ ìta ń bẹ̀ yẹn táwọn èèyàn wọlé tí wọ́n ń jáde tí wọ́n ń wọlé, pé ọ̀bọ gan á mọ Àwọn èèyàn gidi àti nǹkan tí wọ́n wá ń ṣe. Pé so ẹ so àwọn mọ́lẹ̀ mọ́ ààfin níbí for almost 50 something years. Ẹ wá ní pé báwo ni mo ṣe mọ nǹkan tí ó ń lọ. Encyclopedia history àti culture wa nílẹ̀ Yorùbá ló lọ yìí. So lẹ́nìí, I can only say pé gbogbo ẹ̀yin èèyàn mi ní ìlú Ọ̀yọ́ àti nípínlẹ̀ Ọ̀yọ́, yes, we lost a man, a king tí ó jẹ́ pé wọ́n wà irreplaceable, ṣùgbọ́n a ń láti gbà wípé kò sí kẹta lè bá Ọlọ́run fà. For Kábíyèsí's life, a rí ẹni tí ó rí àánú Ọlọ́run gbà, because it is not easy to spend more than 50 years, half a century lórí ìtẹ́ bàbá wọn, àfi ẹni tọ́lọ́run bá yọ́nú sí, tọ́lọ́run dẹ̀ gbàdúrà yìí. So it's celebration fún wa lẹ́nìí. Àmọ́ dẹ̀ fẹ́ sọ fún, mo fẹ́ lo opportunity to let our people in Ọ̀yọ́, let them know pé the process to select a new Aláàfin will not be beyond the declaration lórí throne yẹn. I've seen people tí wọ́n wá bá mi, ẹ wọ́n ní the first Aláàfin bí ọmọ 13 àbí kìíní ni ó bí, àwọn méjì péré ni wọ́n recognize. So this is an opportunity to bring in the others, and I ask them a simple question: is it in the declaration? Ẹ̀wọ̀n ló wà nínú declaration kan tí wọ́n kọ́kọ́ fẹ́ gbé wá, ṣùgbọ́n wọn ò sign ẹ̀. Ó dà tí wọn ò bá sign ẹ̀, declaration tí wọ́n sign òun ni àá fi yan Aláàfin tuntun. So on behalf of the government and the people of Oyo State, mo fẹ́ kí gbogbo wa pé a kú ẹ̀yìn bàbá. Ní event tí mo lọ láàárọ̀ yìí, tí mo wà lórí rédíò àti tẹlifíṣàn, wọ́n ń béèrè lọ́wọ́ mi pé à Ṣèyí, ẹ ó ti gbẹ̀yìn Olúbàdàn, ó gbẹ̀yìn Ṣọ̀ún, ó tún gbẹ̀yìn Aláàfin. Mo ní ṣáwọn lẹ́fẹ́ kí wọ́n gbẹ̀yìn mi ni. Ẹ gbogbo wa ni àgbẹ̀yìn arúgbó wa, á dẹ̀ ṣe ẹ̀yẹ tó tọ́ àti tó yẹ fún gbogbo àwọn arúgbó wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Enjoy yourself and God bless you all.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.